I wish you happy birthday, Alájà Àjíkẹ́ Ọ̀kín. Àjẹ́ Àìṣà, màmí ẹ kú ọdún, ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé. Èní August 28 lọ́jọ́ tán bí ẹ sáyé, ìgbọ̀dún ọdún kan ni. Ìyálájẹ́ gbogbo UK, ọmọ tán sọ lọ́wọ́, ọmọ wọn lẹ́dọ̀ State. Ìwọ láláṣẹ ARC Beauty Skin Care, ọ̀kín lọ lọ́jà ẹyẹ. Èdùmàrè tó dá ẹ sí láti yẹ wá, ó yẹ ká fọpẹ́ fún. Tàrántí ọjọ́ ìní ká máa sọkún lórí Àjíkẹ́ Ọ̀kín. Olúwa tóbi lọ́ba o lórí ayé ẹ, gbogbo ọ̀nà ló fi fẹ́fọ̀ ẹ. Sólà ló jẹ́ fáwọn tí ò ní ná, ṣe fọmọdé ṣe fàgbàlagbà o. Àjíkẹ́ Ọ̀kín afúnilóúnjẹ máa máa wo bẹ́ẹ̀, ìdùnnú ló jẹ́ fẹ́ni súnmọ́ ẹ. Owó Olúwa ló dórí ẹwà fákùkọ ẹ, ìyálájẹ́ gbogbo UK. Àìbínú orí káfífi làlẹ́ dodo, ẹ̀yà gbẹjẹ fórí o. Because àjànàkú kọjá mo rí nǹkan fìrí, Àjíkẹ́ ọmọ tó fresh. Ẹyẹ bí ọ̀kín ò sí ń gbó, gbogbo wa la mọ̀, ọ̀kín lọ́lọ́jà ẹyẹ. Orí owó ló gbé wáyé, ìyálájẹ́ Ọ̀kín, gbogbo ọ̀nà owó wọlé wá. Èdùmàrè tó fún ẹlẹ́wà yìí, ọpẹ́ ló tọ́ sí, ìyálájẹ́ àbá ẹ̀ dúpẹ́. Ẹ̀mí ẹ̀ tó rọ́dún yìí láyọ̀ pẹ̀lú àlàáfíà, á ṣe púpọ̀ rẹpẹtẹ. Now, next level. Alhamdulillah, thank you Allah. Ajia, Alhamdulillah, thank you Allah, thank you Allah for your mercy on me.
Alhamdulillah.
Ajia ló sọ bẹ́ẹ̀, ìyálájẹ́ ọlọ́jọ́ bíi August 28.
Alhamdulillah. Thank you Allah
for your mercy on me. Aisha, ó ṣe pàtàkì ká rántí ọjọ́ àbínisáyé. Inú ẹni adùn, ara ẹni ayá gágá. Àjíà, Èdùmàrè tó súré fún ẹ láti kékeré. Ó ní kó dàgbà kó pẹ́, kó dẹ̀rù owó ṣayé. Ó ní kó ráyé gbé, káyé dùn fún ẹ. Gbogbo tán gbáyé ṣe, gbogbo ẹ̀ ló ń bá wọn ṣe. Àjíà, jíjẹ mímu níná lílo ìrọ̀rùn nìyẹn wá. Ó tọrọ ọmọ, ó fún ẹ lọ́mọ, Àlùbáríkà. Ọpẹ́ pọ̀ rẹpẹtẹ tólúwa ṣe fún ẹ. Ìyálájẹ oore pọ̀ gidi gan tí bàbá ṣe fún ẹ. Ọmọ wọn lẹ́dọ̀ bẹ́rù bá mọ́nu ro, ó yẹ kó mọ pẹ́ dà. Olúwa tóbi lọ́ba gidi gan nínú ayé ẹ. Ní gbogbo ọ̀nà lolúwa fi fẹ́fọ̀ ẹ. Ìyálájẹ, thank you Allah for his mercy on you. Yeah.
Alhamdulillah, thank you Allah.
Thank you Allah.
Alhamdulillah, thank you Allah.
Màmá Olúwa tóbi lọ́ba. Yeah.
Thank you Allah
For his mercy on you. Now Ìyálájẹ gbogbo UK. Àjíkẹ́ ọ̀kín mo bá ròde o, kí lẹ wí?
Ìyálájẹ gbogbo UK. Àjíkẹ́ ọ̀kín mo bá ròde o.
Ìyálájẹ gbogbo UK. Àjí Àìṣà yẹ lóní tèmi. Àjọkẹ́ Adéorí ọ̀kín kì í ṣe tẹyẹkẹyẹ o. Ìwògbé la fi ṣe é gbọ́dọ̀ fọ́ o. Ìyálájẹ gbogbo UK o. Ọmọ àjẹyẹ lóní tèmi. Ní gbogbo ọ̀nà lówó fi wá ẹ wá. Ọ̀rọ̀ ẹ ti dayọ̀. Mo ṣe gbóngbóhùn mi. Èmi ní Jẹ́gẹ́dẹ́ ṣẹ̀kẹ̀rẹ̀ tán sọ. Jẹ́gẹ́dẹ́ akọrin bí ẹni láyé rè. Àpèdè má pé ti ṣe. Èmi náà kọ́ ọlọ́ba ní. Ibi ayọ̀ náà ń pọ̀ tí sí. Ṣó mọ̀ pé ṣẹ̀kẹ̀rẹ̀ ròde ìbànújẹ́ wọ̀ṣà. Ibi ayọ̀ náà pọ̀ tí sí. Ìdùnnú ló jẹ́ fẹ́nibọ́dì o. Fẹ́nibọ́dì tó bá súnmọ́ Ìyálájé kílẹ̀ wí.
Ìyálájẹ gbogbo UK.
Aláṣẹ ARC Beauty Skincare.
Àjíkẹ́ ọ̀kín mo bá ròde o.
Aisha ìwọ ni màmá tó bí lọ́ba o. Màmá Favour mo gbádùn ẹjọ́. Òrèké lẹ́wà o. Sweet potato 5 and 6 Cynthia ọmọ UK. Mami tọ́jú ẹ̀ dáadáa. Best friend Ayaba Mobola tó ń bẹ l'Amẹ́ríkà ìyẹn nílùú Maryland. Gbogbo yín ẹ máa kéré oko wálé. Èrò bá mi tọ́jú ẹ̀ títí yẹ́lò ní tèmi tí square ìyẹn nílùú London. Àbúrò celebrant Ọlámídé mo bá ròde òhó. Ìgbà yìí lọ lánàá ó máa pè ẹ́ nílùú London. Bá mi tọ́jú Zainab Muhammed o. Manchester lọmọ gbé. Ibẹ̀ ló ti ń pépà wájú ẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Alájà títí kímọ ìkímọ̀ tó mówó délé. Ìyálájẹ gbogbo UK. Àsùngbàgbé oníkànnì láéláé. Gbogbo yín pátá iṣẹ́ kéékèèké, iṣẹ́ kéékèèké owó ńláńlá. Ẹ̀yin tí iṣẹ́ kọ́nà, ẹ̀yin tí rí rè gbà ó. Celebrant gbogbo wọn pátá náà ní kínkín ẹ o. Ìgbọ́dún báyìí ọdún kan ni. Àjíà àgàlàmọ̀gbò pọ́dún jẹ́ o. Adé orí ọ̀kẹ́ o yé.
Ìyálájẹ gbogbo UK. Àjíkẹ́ ọ̀kín mo bá ròde o.
Àjíkẹ́ ọ̀kín. Adé orí ọ̀kín òjọ tẹyẹkẹyẹ. Ẹjọ ẹyẹ bínú orí. Ẹyẹ bínú orí kẹfì fìlà pamọ́. Orí ló jẹ́ ọ̀kín. Ọ̀kín lọ́lọ́jà ẹ̀yẹ gbogbo alámọ̀ bẹ́ẹ̀.
Ìyálájẹ gbogbo UK. Àjíkẹ́ ọ̀kín mo bá ròde o.
Èmi Jẹ́gẹ́dẹ́ mo kí ẹ lọ́dún yìí. Ọdún tó bọ̀ máa tún kí ẹ. Ọmọ tán sọ lọ́wọ́. Àjíkẹ́ ọ̀kín o.
Mo ṣe bọ́n gbádùn Àjíkẹ́, mo ṣe bọ́n lísìn sí. Àjíkẹ́ Ọ̀kín, Adórí Ọ̀kín o, yéèyé
Ìyálájẹ́ gbogbo UK. Àjíkẹ́ Ọ̀kín mo bá ròde o.